Tó ẹ kalẹ́, ẹ dẹ̀ kú àtàárọ̀, a kú bójọjọ́ ti rí lónìí. A kí ní gbogbo tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà fún tí àkọ́tún ètò tá a tó mú wá sétí gbọ́ yín lálẹ́ yìí, tá a fẹ́ fi ṣe ìkásẹ̀ ńlẹ̀. Ó likely kó jẹ́ ìkásẹ̀ ńlẹ̀ lénìí fún ètò tá à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ ètò ìṣèjọba Aguiyi Ironsi. Side two rẹ̀ la wà lónìí. A kàn ń try láti jẹ́ káwọn èèyàn mọ ibi Yorùbá ní amókun ẹrù ẹ̀ wọ́, ó ní òkè lẹ́ ń wò ẹ̀ wò sàlẹ̀. Òun lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a ṣe ń mú láti bẹ̀rẹ̀ pé ibi tí wàhálà ti wá ká tó bára wa níbi tá a bára wa lónìí. Ṣé ẹ wá rí nígbà tí ètò orílẹ̀-èdè yìí wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, a rí wípé nígbà tí ètò ìṣèjọba orílẹ̀-èdè yìí yí padà ní 66, níbi tá a bọ̀rọ̀ dé níjọ́ náà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tí wọ́n gbé kúrò ní ìjọba ẹlẹ́kùnmẹkùn eléyìí tá à ń pè ní regional system, tó wá di pa à ń ṣètò federalism eléyìí tó kó wa sí yọ́yọ́ tá a wà lónìí, torí yọ́yọ́ la wà báyìí. Ètò eléyìí tá a sì wà yìí látìgbà tí a ti bẹ̀rẹ̀ federal system tá à ń lò lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ò ti ní àlàáfíà mọ́. Lórílẹ̀-èdè yìí ò ti ní àlàáfíà kọ́bọ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá ń sọ fún wọn wípé àwọn ará abẹ́, àwọn alámúlégbè tiwa ń bìbà yìí, tíjọba dọ́wọ́ wọn lẹ́ẹ̀kan nígbà tí wọ́n wà ní aṣọ ológun, àṣẹ ọjọ́ náà lọ́run tó pa wípé eléyìí cancel, eléyìí suspended, eléyìí suspended, regional system of government suspended, tó wà náà sí njọ́ yẹn. Ẹ wo inú ewu tí Nàìjíríà wà lé nítorí rẹ̀. Àwọn tí wọ́n tẹ́wọ́ gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó, Zik ni, Awólọ́wọ̀ ni, Anthony Enahoro ni, Balewa ni, Sir Ahmadu Bello ni, tí wọ́n tẹ́wọ́ gba kínní yìí pé òmìnira là ń fẹ́ lórílẹ̀‐èdè yìí, tí wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ àwọn òyìnbó ní 1960, plans táwọn ní ni pé kí Nàìjíríà grow. But àwọn tí wọn ò bá wọn mọ̀ ń pa ẹ̀ tó dẹ̀ ní tá a bá ń sọ fáwọn èèyàn gbà mí pé kì í ṣe gbogbo nǹkan lọ̀dọ́ lè handle, kì í ṣe gbogbo nǹkan ni youth lè ṣe. Ní tí youth mọ̀ kò ju kó jẹun kó sì fọ́mú ìyá rẹ̀ ṣeré lọ, nǹkan pé youth nu. Àgbàlagbà ní mọ wọ́n ní tí ọmọdé bá ń gégi lóko, àgbàlagbà ní mọ mọ ibi tí igi náà ó rè sí. Torí ẹ̀ lèmi ò ń ṣe báyìí idea pé ẹ jẹ́ kí youth, ẹ jẹ́ kí wọ́n tẹ́wọ́ gba ètò ìṣàkóso, erémọdé ni wọ́n fi ṣe. Màá fún yín lákàwé àwọn nǹkan tí youth ti handle lórílẹ̀‐èdè tí ò níyanjú, tó jẹ́ pé gbogbo ẹ̀ bọ̀yọ̀bọ̀ yìí fún ọ̀nà bàálù eléyìí tán fún àwọn ọmọdé jẹ àti rí tí wọ́n fún ọmọdé ṣe nípò ọba nílẹ̀ Yorùbá tá a wà yìí, tó yẹ pé ọmọdé náà fi ń ṣe é. Kéèyàn tó lè mature débi pé yóò lè handle ipò agbára, ó gbọ́dọ̀ wọ 50 tàbí let's say starting from 47 to 50 ní làákàyè wọn ti mọ settle díẹ̀díẹ̀. But tí yẹn bá wà ní early 30, ó wá ń bọ́ síbi 42, 43, ẹ̀jẹ̀ ọmọdé ó sì wà nínú ara rẹ̀ níbi ó sì máa wùwà. Ìyẹn ò ní pé kéèyàn má lówó, ó lè lówó, ṣùgbọ́n bí ó ṣe ṣètò owó ẹ̀ ní àsìkò yẹn ó yàtọ̀ sí bẹ́ẹ̀ tó wà ní age 47, 50, bí ó ṣe ṣètò, bí ó ṣe handle owó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí ẹ̀jẹ̀ ọmọdé ẹ̀ lè fi wé, ẹ̀jẹ̀ ọmọdé ẹ̀ lè fi wé. N tó affect Aguiyi Ironsi nígbà yẹn nìyẹn, n tó affect Kaduna Nzeogwu nígbà yẹn nìyẹn. Kaduna Nzeogwu ò jọba 33 years lọ tó fi dìtẹ̀ gbàjọba orílẹ̀-èdè yìí, tó ṣe kú, tó níjọba ò tẹ́ wọn lọ́rùn. Ọmọdé ni. Ara àwọn nǹkan táwọn alákọ̀ọ́lẹ̀ rí rèé tí wọ́n fi ń pariwo pé kì í sọ̀rọ̀ ọmọdé níṣòro Nàìjíríà, kì í sọ̀rọ̀ pé a nídìí ọmọ kékeré tó lè ṣe, a nídìí ẹni tó ní farabalẹ̀, tó jó ní sùúrù. Ọmọdé kì í farabalẹ̀, ọmọdé yìí sì so ní sùúrù.
Oníwàdù wàdù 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 lọ́mọdé, ẹ̀jẹ̀ ọmọdé nìyẹn. Jẹ́ pé at the end of the day kò ní padà yọrí síbi tó dáa. Àfihàn ìtọ́lọ́run bá ń bẹ lẹ́yìn ẹ̀ ní máa ń ṣàṣeyọrí. Nǹkan fàgbàlagbà ṣe ẹ̀ lè fi wé nǹkan fọmọdé ṣe. Now ọ̀rọ̀ wa débí ibi tá a bá délé nìyí, federal system tá à ń bá lọ yìí, federalism tá à ń bá lọ yìí, níbo ní ń bá wa rè? À ń sọ̀rọ̀ ń pa àwọn ará òkè ọ̀hún pẹ̀lú èrò tiwọn nípa ìjọba. Àwọn ò ní nǹkan kan tí wọ́n ń contribute tó tangible lórí ìdàgbàsókè ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò ní nǹkan kan tó tangible. Tó bá so oúnjẹ ní àárò oúnjẹ, àárò oúnjẹ. Tó bá ṣe tẹran ní àárẹ̀ ẹran níbòmíì bá àrà lọ́dọ̀ wọn. But àwọn nǹkan kan wà tó jẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tí wọn ò túlẹ̀, àwọn ò ní. Nígbà táwọn á discover ètò ọrọ̀ ajé tá a múlò nísàlẹ̀ ń bí, òkè ọya ò rí nǹkan kan. So ọ̀dọ̀ wa yìí ni wọ́n wá ń jẹ. Àwọn alámúlégbè tiwa, wọ́n wá, àwọn náà jẹ́ ìran tí ara wọn ìbalẹ̀, oníjàgídíjàgan ni wọ́n. Ọlọ́run kan ní kí tiwọn tó yàtọ̀ sí tàwọn ará abẹ́lókè ọ̀hún ni. Àwọn ni wọ́n wá sọ sáwọn yẹn lọ́wọ́ tí wọ́n wá sọ wọ́n di, wọ́n wá sọ wá di àwa táwọn àṣàlẹ̀, wọ́n sọ wá di bọ́ọ̀lù ICC. Wọ́n wá ń gbá wa káàkiri, wọ́n ń play wa bíi game. Àwọn ará abẹ́lé jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n pọ̀ jù wá lọ. Àwọn náà jẹ́ ká mọ̀ pé kán máa lo sísítẹ́ẹ̀mù 25% orílẹ̀-èdè tán lò fún Tinubu l'Abuja. Àwọn náà wọ́n dá a lẹ̀ tí ò padà favour wọn yìí tí ń dùn wọ́n lónìí. Nígbà ayé Awólọ́wọ̀ ń tán lò 2/3 tán lò against Awólọ́wọ̀ nìyẹn. So kí làwa ń bá bọ̀? Ètò òṣèlú ti mẹ́hẹ, kò sí development mọ́ Nàìjíríà. Nàìjíríà ti yá owó dé stage kan nígbà tí ẹni Nàìjíríà ti jẹ 78 trillion tá àwa mọ tí wọ́n fi 78 trillion ṣe dọ́là ọ̀sẹ̀. Ẹ jẹ́ kí wọ́n ṣe audit Nàìjíríà àtọ́dún tó ti bẹ̀rẹ̀ sí ní lọ yáwó, èló lẹ pa lọ́dún náà, èló lẹ yá, kí lẹ fi owó tẹ yá, kí lẹ fi ṣe àgbọ̀rí. Ìtorí ẹ̀ system yẹn wàhálà ìta bá continue bá a ṣe ń bá lọ rèé láṣẹ máa bá lọ. Ẹ̀ẹ́kẹ̀rí pa aṣíwájú wá ó lọ ọdún 8 kò sí nǹkan kan. Aṣíwájú ẹ̀ẹ́rì nǹkan tó fẹ́ bank lé lórí sí development ló fẹ́ ṣe. Tó bá ti gádọ̀ owó kó kọ́ airport kí wọ́n ṣe la títì fún yín, ètò ọrọ̀ ajé bá máa dà ibi bá máa paráàlú. Ṣe bẹ́ẹ̀ ni tí oúnjẹ bá ń bẹ́ẹ̀ nù rẹ̀ ní ó rìn lójú títì, ṣe bẹ́ẹ̀ ni tó bá yó ní ògùn pléènì ní tí wọ́n ṣe fún yín nìyẹn. Wọ́n wàá máa tọ́ka sí pé ṣèbí àwa la build èrè refinery tó wà ní Port Harcourt, àwa la build kíni kan tí wọ́n mọ̀ padà sọ fún yín, story tẹ́ bá padà gbọ́ nìyẹn. Torí ẹ̀ Nigerians gbọ́dọ̀ wise. Ẹ jẹ́ ká tẹ̀ mọ́jọba tó wà ń ta ló létí. A ní ìdíkà dá wa padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ wa n tá n bá bọ̀ òun la fi rí development. Kò sí bí wọ́n ṣe mú aráalé mi tó gbédè mi tí ó jẹ́ governor region mi, tó sì jẹ́ pé òun ní ìṣàkóso gbogbo ètò ọrọ̀ ajé wà lọ́wọ́ rẹ̀, tí wàá máa fún mi story tá à ní bẹ́ẹ̀ lọ bàbá àtìyá rẹ̀ tóbi pé bólẹ̀ kówó wá sí. Ibi tá a ti ń ṣe rọ́ nìyẹn o, ibi tá a ti ń get it wrong òun nìyẹn. Èmi ń pariwo tèmi lénìí nítorí mò ń wo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí. Táṣíwájú bá kúrò níjọba, tẹ́lọ́mí bá bọ́ bẹ̀, gbogbo táṣíwájú bá ṣe wọn ò ní continue nítorí system tá à ń lò lórí bẹ́ẹ̀. System wa worst débi pé àlejò wàá dá iléeṣẹ́ lẹ̀ Nàìjíríà, yóò wá máa yan aráàlú jẹ. Tó bá ti rí owó fún àwọn tó wà ní National Assembly lówó tó bribe wọn, yóò wá máa lò wọ́n against aráàlú, wọ́n dẹ̀ máa wò ó níran. Níbi tí Nàìjíríà worst dé, ọmọ onílùú ó máa jàre, Ṣùgbọ́n tí bá ti lè ń bá àlejò jà, tálejò yẹn dẹ̀ jẹ́ olówó tó ní business ní Nàìjíríà, tó bá rí House of Assembly wa rà mọ́ wa lọ́wọ́, ọmọ onílùú tí ń bá jà yẹn ni ó jẹ̀bi, òun ni wọ́n ràn lẹ́wọ̀n. Gbogbo àwọn kinní yìí òun làwa ti fọ̀ sí ta ti rí, tá a ṣe ń pariwo pé ìjọ wo la fẹ́ bá àwọn ilé ìdá, ibo la fẹ́ bá dé, ibo la bá yàrá ìjà sí. Ẹ wá ní ká dákẹ́ ká máa wòran. Òun lèmi ṣe ń pariwo pé tápò ò bá ti ṣe sán, ẹ̀jẹ̀ àkàlérí, ẹ jẹ́ kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ìdání. Regional system ló lè pè wá. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè ṣe, ẹ dájọba, ẹ dá, ẹ jẹ́ kó ní kálukú máa lọ ilé bàbá rẹ̀, kí ìyà mọ́ kàn máa jẹ wá lásán, because ìyà tá à ń jẹ Nàìjíríà, ìyà asán ni o, ìyà tí ò níjọ́, tí ò sí pé èrè kan téyẹ ó rí ń bẹ̀rẹ̀. Ẹ̀gbọ́n tí ẹ máa ń jìyà lórí nǹkan tó wò pé èrè sì wà lọ́jọ́ iwájú, eléyìí ò lọ́jọ́ iwájú o. Ìyà ẹ máa jẹ́lẹ̀ ní sùúrù yóò dáa, kò lọ́jọ́ iwájú rárá. That is the fact tí wọn ò ní bá yín sọ láíláí. Eléyìí tá à ń bá lọ yóò ní ọjọ́ iwájú. Federalism yóò ní ọjọ́ iwájú kankan ju ìyànjẹ lọ. Àwọn kan níyàn wá jẹbọ káṣíwájú tó débẹ̀, káṣíwájú wa kò ń bẹ̀, kí ló fún assurance sáà ní kí wọ́n mọ̀ tó débẹ̀ mọ́ ni wọ́n tún continue níbi tá bá dé. Aṣíwájú débẹ̀ kàtà débẹ̀, ẹ ti lọ́ bá press sọ̀rọ̀ wípé tí Ìgbò bá lọ, ẹ̀yin ó support wọn. Kí ló tẹ̀ jẹ́ kí Ìgbò lọ ní 1967? Kẹ́ máa wo bí àwọn ìran yẹn ṣe rí. Wọ́n dẹ̀ gbà kẹ́ni yẹn kó grant irú interview yẹn ní Channels. Channels gbé. These are the things tí mo fẹ́ kẹ́yìn Yorùbá, kẹ́yìn náà máa prepare ara yín, kẹ́ẹ̀dẹ̀ máa tẹ̀ máa ṣíwájú létí. Kì í ṣàwọn nìkan là ń rá síwájú bọ̀rọ̀, gbogbo wa tá a wà lẹ̀ Yorùbá ló bá wí báyìí. Ẹ sán ṣòkòtò yín. Yorùbá tí mò ń sọ ní kẹ́ ẹ máa tẹ̀ mọ́ létí pé tápá ò bá ti ní ṣe é sán, ẹ̀jẹ̀ àkàlérí. Tápá ò bá ti ní ṣe é sán, ẹ̀jẹ̀ àká apá náà lérí o. Kéèyàn máa jìyà kó máa retí pé yóò dáńjọ́ kan, kì í ṣe irú ìyà ti Nàìjíríà tá à ń jẹ yìí ní o. Kò sí assurance pé ọjọ́ iwájú Nàìjíríà máa dáa. Àṣírí tó korò ní, the bitter truth ní o. Ẹ lè má tẹ̀lé, èmi ò ní kẹ́ ẹ gbà á, ṣùgbọ́n ẹ dìímú sọ́wọ́ sí yín, torí tó bá dọ̀la ẹ̀ rántí ọ̀rọ̀ tí mo sọ yìí. Wàláì, ó korò létí, kò ṣeé gbọ́. Ní tí mò ń sọ yìí gan, ìjọba ò ní like ẹ̀, but èmi ò fẹ́ràn kíyà ọmọ jẹ ìran mi. Nínú ìran tó gbìyànjú jù láyé, ìran Yorùbá ni. Education, àdàmúkàwé ni ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé ó rọ̀ wá lọ́rùn. Ẹlòmíì ta ilé àtoko, tá máa ń pariwo pé àwọn òun ló ń jápa, tó ń jápa, Yorùbá ni. Àwa la fìlú ilẹ̀ jù, àwa là ń wá ọ̀nà káyé ó lè nítumọ̀, kígbe ayé ó lè rọrùn. Ìran Yorùbá ni. Tẹ́kọ̀ ò bá dá èrò pé Nàìjíríà máa rí nǹkan kan tó máa gbẹ́kẹ̀lé lẹ́ni ni. Táwọn kan ò bá dá agbárí jọ kí wọ́n fọpọlọ wọn lẹ̀, bá ṣíwájú ṣe ṣe wàhálà lẹ́kọ̀ọ́, tó sì kó àwọn èèyàn tí wọ́n ní ìkìmí àti ṣiṣẹ́, tí wọ́n set Èkó bó ṣe set èyí, ṣe é rò pé Èkó máa dáa? Èkó yẹn ni gbogbo àwọn ọlọ́rọ̀, ẹni tó lówó jù Nàìjíríà, ibẹ̀ ní ń gbé. Àwọn tí Ọlọ́run fún ní ọrọ̀ ní orílẹ̀-èdè yìí, ìlú wọn la wà yìí, Èkó yìí ni. Tẹ́kọ̀ọ́ ò bá wá dá, tí Yorùbá ò bá jẹ́ ìran tó dáa, ǹjẹ́ wọn ó lè gbé lẹ́kọ̀ọ́? Kó jẹ́ pé irú Kánò ni, àbí Sokoto, àbí Zamfara, àbí irú Maiduguri tí Boko Haram ti jẹ, tí ó ti jẹ gbogbo ìlú wọn run, àbí Anambra tí wọ́n ti ń ṣe sit at home níjọ́ Monday. Tó bá jẹ́ pé òun la gbẹ́kẹ̀lé, ṣé gbogbo wa kọ́ láyé wọ́n jọjọ nígbà kankan náà lẹ́nu? Tó bá jẹ́ pé Yorùbá náà rí bíi tiwọn, torí ẹ̀mí wàá fẹ́ kí ìyà ó jẹ ìran tèmi gbé, òun ló ń gbé èmi wá sórí ìkànnì tí mo fi ń pariwo. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ ìran Yorùbá. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ ìran Yorùbá lásán. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ ìran Yorùbá o. Nínú ẹni tó contribute sí development orílẹ̀-èdè jù, ìran Yorùbá ni o. Ìran Yorùbá ni o. Ẹni tó design national flag, Yorùbá ni. National anthem, tó ṣe gbogbo, ẹ wo gbogbo wàhálà yìí. The first radio station, Yorùbá ni. The first television station, Yorùbá ni. The first university Yorùbá ni the first, the first, the first. Àwa la wá wà nípò ẹ̀yìn, wọ́n wá ń gbá wa síbi tó bá wù wọ́n. Ẹ wá ní ká máa continue, ká máa jẹ̀yà yẹn lọ pé yóò yọrí síbi kan. Ìyà tí bàbá jẹ, tí bàbá ńlá jẹ, tó yẹ kọ́ ọmọ ó continue ẹ̀ ni. Ẹ jẹ́ á ro ọ̀rọ̀ yìí dáadáa o. Ẹ tẹ̀ má síwájú létí. Ọdún àkọ́kọ́ là ń bá lọ yìí. Tápá ò bá ní ṣe é sán, ẹ̀jẹ̀ àkàlérí. Ọlọ́run fún ní làákàyè. Bàbá Bọ́lá Ahmed Tinubu, inú mi máa ń dùn ní tí n bá rí. Wàláì tàláì, Ọlọ́run fún ní làákàyè gan. Asset ni fún ìran Yorùbá. Period tá a wà yìí, iṣẹ́ méjì ló wà níwájú rẹ̀. Dá wa padà sí regional system, torá nígbàgbọ́ nu federalism tá à ń practice yìí. Èmi bí ẹnìkan ò nígbàgbọ́ torí kò sí hope ń bẹ̀. Ẹ jẹ́ kí n sọ reason tí ò fi sí hope ń bẹ̀ fún yín. Àwọn ará ilẹ̀ Haúsá, wọ́n believe nínú Islamic State, wọ́n believe nínú religion wọn àti culture wọn. Ẹni lọ́dọ̀ yín kò gbọ́dọ̀ sí ilé ọtí, kò sì sí. Gbogbo northern state, kò síbi láti Kaduna lọ sí Kano lọ everywhere mi náà, kò síbi tó ti ń tọ́tí, kò síbi tó ti ẹ lọ béèrè, kò sí brewery. Àwa làwa ní brewery ń bí, ṣùgbọ́n tax tá a máa gbà lórí brewery, àwọn tó wá pé jù wá lọ́nbẹ̀ lórí ọtí. Àwa là ń mú bí, àwa là ń produce ẹ̀. Ẹ̀yin kì í mú, ẹ̀yin kì í sì produce ẹ̀. Ṣùgbọ́n táwa bá ti wá tà tán, ẹ̀yin lẹ máa gba ilé tó pọ̀ jù ń bẹ̀. Tábà gba, tábà tà tán, tá yọ tax ibẹ̀, ó bá di ibi tó fẹ́ pín tax, ẹ̀yin lẹ ń pín jù. Ẹ jọ, níbo ni irú yẹn jẹ yẹn ti ló ti ń wáyé ní other part of the world tí ò ní dógún lẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbo ni irú rẹ̀ ti wáyé tí ò ní dógún lẹ̀? Torí ẹ̀ láṣẹ ń pariwo. Ìyànjẹ kan nìyẹn tó tóbi jù. Ntẹ̀yìn yìí jẹ, àwa ń jẹ́, à ń produce ẹ̀ ń bí, ṣùgbọ́n tó wọ́ rẹ bá délẹ̀, ẹ̀yin lè gbàjúnú ẹ̀. Ẹ wá ní federalism dá. Ṣé federalism, ṣé gọ́ọ̀mẹ̀ntì tó dáa nìyẹn? Adẹ̀lí kankan náà ní gbogbo wa, ẹ̀dẹ̀lí kankan náà ní. Bọ́sùn State ti kéré tó yẹn, ó ní tax tọ́sùn State ń contribute fún federal government lọ́dún. Ẹ lọ wò ó. Àdẹ́nà dídé kí náà ń fọ́sùn. Ẹ sọ gbogbo ọdún mẹ́jẹ̀jọ tí Buhari lò gọ́ọ̀mẹ̀ntì, ẹ sọ nǹkan tí federal government ṣe lọ́sùn fún Ọ̀ṣun State. Ẹ sọ nǹkan tí federal government ṣe lọ́sùn State lẹ́yìn allocation tẹ́ ń fún wọn lóṣooṣù. Ẹ sọ nǹkan tí federal ṣe pé òkè o, state yẹ ẹjẹ́ àti ẹ̀ mójútó nílẹ̀ Yorùbá, kó náà tiẹ̀ dín nǹkan, kó digi àlọ́yè. Ó yá, ẹ lọ gbé nǹkan báyìí síbẹ̀, ẹ lọ ṣe nǹkan báyìí síbẹ̀. Àfi liability. Ẹ wá ní kankan náà ni wá, à ń ṣe kankan náà o. Gbogbo àwọn ojú yìí, mo fẹ́ kí aṣíwájú fi wo àwọn ọ̀rọ̀ yìí. Mo sì fẹ́ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá kí wọ́n fojú wò, kí wọ́n fojú wò dáadáa ibi tá à ń bá kinní yìí lọ. Ìyànjẹ ni wọ́n, federalism ìyànjẹ ni, ìyànjẹ burúkú. Àwọn tá a kó sàbújá tán jẹ́ senator, tán jẹ́ rep, tán bá ti lè dípẹ́ gba ètò ìṣàkóso báyìí, ẹ̀ ní rí wọn mọ́ láàrin wa. Most wọn là rí mọ́. Ẹ wo ọ̀nà pẹ̀lú ságbàdo sí Ìjókòó lọ sí Bẹ́gà tí mo ṣó ẹ lọ láìpẹ́ lórí kan nìyí. Ẹ lọ wo state tí ọ̀nà yẹn wà, ẹ lọ wo state tọ́nà yẹn wà. Ọ̀nà yẹn burú jáì láti 2012, láti 2012 tí Amosun ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀nà yẹn. Ká má parí èdè ní iṣẹ́ federal government ẹni. Ọ̀pọ̀lọpọ̀ bí pé iṣẹ́ Ogun State ni, kì í ṣiṣẹ́ Ogun State, iṣẹ́ federal government ni. Fáṣọlá ló stop wọ́n gbà yẹn pé ká má ṣiṣẹ́ yẹn mọ́, pé àwọn olówó táwọn fẹ́ dá padà fún state. Wọ́n dẹ̀ dá ọ̀nà yẹn dúró. Bàbá Buhari, wọn ò ṣe ọ̀nà yẹn títí dèní. Ẹ lọ wo ìgbésí ayé àwọn èèyàn lójú ọ̀nà tí mò ń sọ yìí lójoojúmọ́. Kò sẹ́ni tó kọjá lórí ọ̀nà yẹn tó ṣàdúrà fún orílẹ̀-èdè yìí. Torí ẹ̀, bó ní ìlọsíwájú ṣe fẹ́ wà nígbà tẹ́pẹ́ bá ti pọ̀ jù, tó pọ̀ jàdúrà lọ? Gọ́ọ̀mẹ̀ntì ó lo ọdún 8, owó rẹ̀ ní wọ́n wá ṣe títì hérehère. Ṣiṣẹ́ nìyẹn. Ẹ ṣe ọ̀nà Ìbàdàn ládùúrú billion dollars tó tí ń sink wọ Nàìjíríà lójoojúmọ́.
Nígbà tẹ́ ti border táwọn expect pé máa fún wa ní rice, ara nǹkan tí federalism ń kọ́ sí lélẹ́yìn bá ń pariwo pé kì í ṣe system of government tó dáa. Ẹ mú owó 1.7 trillion, ẹ fún àgbẹ̀ kọ̀ọ̀kan pé kí wọ́n lọ fi gbin rice ní north. Wọ́n wá kó owó yẹn, wọ́n lọ fi kọ́lé, wọ́n fi ń gbé aṣẹ́wó. Sáwọn tẹ́ ẹ ní ká máa bá gbé nìyẹn. Ìbá jẹ́ owó orí jẹ́ wọn ni, ṣe é rò pé yóò dùn láti ná? Wọn ò ní mójútó àwọn nǹkan tá à ń pariwo nìyí. Bọ́ǹgbà tó jẹ́ pé owó gbogbo wa ní, àwọn kan kì í mọ́lẹ̀ wọn ná. Nǹkan tó ń fà tó fi yẹn bẹ́sùn wọn wà nìyẹn lójoojúmọ́. System tá à ń lò ní system yẹn ò lè work lórí soil yìí. A kàn ń tara wa ní. Tí Áfíríkà bá wà ní oko parun, ẹ jẹ́ kí Nàìjíríà tají. Ẹnìkan sọ̀rọ̀ kan oníjọ́ tí Nàìjíríà bá break ní gbogbo Áfíríkà máa break. Why táwa gangan wá ń like láti wà ní oko parun? Ta ni ò lóòótọ́? Sáràlú ni ò lóòótọ́ ni àbíjọba? A continue lórí nǹkan tá a mọ̀ pé kò lè work, a dẹ̀ believe pé yóò work nítorí pé population àwọn tó fẹ́ wọ́n pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ lọ. Ẹ dẹ̀ believe pé yóò work. It can work? Kò lè work. Nígbà tí Jonathan débẹ̀ ní 2015, ní 2011 tí Jonathan débẹ̀, òun àti Zambo, wọ́n gbìyànjú, wọ́n fẹ́ wá bí wọ́n ṣe máa ṣe conference so that wọ́n á lè dá ìjọba yẹn padà sí regional system. So work ni nǹkan táwọn Haúsá fi go against ẹ̀ nínú tí wọ́n fi dìbò fún nìyẹn ní 2015, because wọ́n ti rí agenda ẹ̀. Buhari dẹ̀ wọlé tán, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, kò dá anybody lóhùn. Ó lóun ò lè ṣe regional system, kò lè dá Nàìjíríà padà sí kíní. Àwọn nǹkan wọ̀nyí níbi tá a ti ní problem pẹ̀lú wọn, because wọ́n ń rí wa jẹ. Kí ni wọ́n ń contribute? Àlùbọ́sà àti tomato àti màlúù. Ẹ tó kó màlúù wa, ẹ tó mú gbogbo àwọn àgbẹ̀ ọ̀dọ́ wa ń bí, ẹ ti fẹ́ pa wọ́n tán. Ẹ tẹ́ dóyàwó rẹ̀, ẹ tẹ́ gbalẹ̀ lórí rẹ̀, ẹ tẹ́ sunlé wọn, ẹ tẹ́ jí gbé pẹ̀lú màlúù. System yẹn ò pè wá. Ẹ jẹ́ á wá ojútùú sí system tá à ń lò yìí, kò pè wá, ìyànjẹ ní. Ẹ jẹ́ á padà sí regional system tá a ti lò rí, tí development wà. Ẹ jẹ́ á padà sí eléyìí tá a ti ń lò bọ̀ láti 1966. Ẹ wo ibi tó bá wa dé lẹ́nìí. Èyí jẹ yóò jẹ la fi ń jẹun Nàìjíríà. Ẹlòmíì ó jí, kò ní mọ nǹkan tó fẹ́ jẹ́, àkàn máa rìn kiri sí gbèsè tó ká máa lò ní ẹni stage tá a wà yìí. Nígbà oil boom tí owó wọlé 1993, 94, 95, Abacha kó gbogbo dọ́là lù yìí, ó kó pamọ́, ó lọ kó pamọ́ síbì kan fún ìdílé rẹ̀ nìkan. Ọlọ́run kan rí pé yóò kó wa sínú oko parun, Ọlọ́run fi gbọ́ owó yẹn padà. Owó náà bí ṣe ń balẹ̀ àti wọn ọ̀rọ̀ àwọn tí ń balẹ̀ sí dèní àárín kankan. Ìdí rẹ̀ tá a fi ń pariwo Yorùbá ló bá èmi. Ìwọ̀nba lèèyàn máa gbé ọmọ ọlọ́mọ pa ọ́. Ẹni tó wù mí pọ̀n, ìran mi ló wù mí pọ̀n báyìí. Ẹ jẹ́ kí Yorùbá ó jí gìrì, ẹ má ṣe mistake, ẹ dira yín mọ́. Ọ̀nà méjì ni ìrìnàjò tó yẹ kí Yorùbá máa tá sìn. Ayò méjì ló wà wájú yín tẹ́ ta èsìdá kẹta kẹ bọ́ sí regional system. Ẹ̀yin tó bá tẹ́ pé ẹ bá fẹ́ rẹ̀ kí Nàìjíríà wà kó stand, regional system ló lè work. Tẹ́ ẹ bá ti gbà, ẹ jẹ́ kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ dání o. Ẹ mọ̀ pé mò ń pariwo ń tèmi, kó ní kálukú ó máa lọ, kó ní kálukú lọ sílé bàbá ẹ̀. That is the only way, that is the solution to the problem. Èmi ò rí sí gọ́ọ̀mẹ̀ntì pé àwọn nǹkan kan máa wá jókòó síbi kan. Wọ́n wá, Buhari wá ń fún àwọn èèyàn tiẹ̀ ní owó pé kí wọ́n gbin rice. Ẹ̀ wá lọ́n fowó tí wá kọ́lé fi ń gbàṣẹ́wó. Owó tó ń run síbẹ̀ yẹn lọ, gbèsè yẹn sìn òun làwa ń san báyìí, gbèsè yẹn là ń san. Ẹ mú NNPC, ẹ sọ di oyè ìdílé yín, ẹ̀yin nìkan náà bá ń bẹ̀. Port Authority, ẹ sọ di oyè ìdílé yín. Tẹ bá dé Port Harcourt, àwọn náà head ẹ̀. NNPC tẹ dé Warri, àwọn náà head ẹ̀. Ti Kaduna, àwọn náà head ẹ̀. Port Authority, àwọn náà head ẹ̀. Custom, àwọn náà head ẹ̀. Kí Tinubu tó dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Yorùbá, ẹ má sọ àsùnpìyè. Tápọ̀ ò bá ṣe sọ, wọ́n lè yẹn máa ń ka lérí ni. Níbi tá a bá dé yìí, ìwọ̀nba ni kéèyàn ó kébi ó máa pa àwọn èèyàn máa wọn ká máa sọ pé yóò da lọ́la, pé ká máa forí tì í o. Ìwọ̀nba ni o. Èmi pariwo tèmi tó o. Ebi ṣe nǹkan téèyàn máa fi ń ròyìn pé mo gbádùn ilé ayé o.
Ebi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, gbogbo àwọn lọ́ba lọ́ba wa náà tí wọn ò dá kankan mọ̀, tó pọ̀ Ọlọ́run kan fún wọn ní ètò, ó kàn fún wọn lórí àpè bàbá wọn, ó fún wọn on a platter of gold ni wọ́n fi rí. Káwọn náà jókòó kí wọ́n ṣàpérò lórí ìrìn àjò yìí. Ẹ pé ẹ pàpérò lórí ẹ̀, ẹ jẹ́ kí tilé tó kó mọ̀ wípé ó ti sú Yorùbá nìkan, ó ti sú Yorùbá. Kákó demand wa síjọba wájú tá a fẹ́ rèé. A lè máa bá a lọ báyìí náà. Ìran ọ̀dọ́ tí wọ́n náà máa ń sọ́fà tí wọ́n ní mọ̀ pé àwọn ń sọ́fà. Àwa ń bí tá a bá ń sọ́fà, wa máa ń mọ̀ lára pé lágbájá ń dààmú. Ẹ má jẹ́ káwọn èèyàn wá dààmú mọ́ náà. Ẹ má jẹ́ káwọn tí ń ṣiṣẹ́ wa máa jẹjẹ́ ìlérí. Wọ́n ó ṣiṣẹ́ bí ẹni wọ́n máa jẹjẹ́ ìlérí. Irú ìgbésí ayé wo nìyẹn? Ẹ́n? Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lálẹ́ yìí.